There is one thing I want you to do. I go give it to you.
Electricity, give me opportunity, I conquer your virginity, they look in the security, give me electricity, give me opportunity, I conquer your virginity, give me the security,
Meji me samba. Meji me samba. Meji me samba. Wagye me sika di awie. Meji me samba. Wo ho na sɛ wɛ. Meji me samba. Wagye me sika di awie. Meji me samba. Wo ho na sɛ wɛ. Freestyle. Yere ho na gye. Ɛyɛ mpampa, yere ho na hwe. Wobu w'ani gu me sika so a wohye ne nyinaa. Ɛdwen sɛ meyɛ ɔtwe. Yo, mankasa. Gya woka sɛ ɛnɛ yɛ homeda. Hwɛ, wohu nyini tu san bagya. Hwɛ, wokɔ so ba fam kora mɛte me ka. Ma ɔdɔ mbo ma me ba bɛfɛnti. Twamadonko, ɛma bebree ni. Bisa songo na me ba bɛfɛnti. Adeɛ bu m'anim ma wei sɛ signboard. Mede na ɔkyɛke me WhatsApp. Ɔbaa tɔ me lane mu afe afe ɔbɔ me din ma ne kɔ me din kora bi afe. Bɔ me din ahomakye nti mefrɛ no wape. Megye me samba. Megye me samba.
He has decided to be my God. He has decided to stand by me. He has decided to be my strength. Who can be against me? Inú mi dùn pé mo lọ́lọ́run. Inú mi dùn pé mo ní bàbá. Inú mi dùn, Ọlọ́run fẹ́ràn mi. Ta ló lè dùbú mi? He has decided to be my God. He has decided to stand by me. He has decided to be my strength. Who can be against me?
Ó ti decide láti jọ́lọ́run wa. Hey. Ó ti decide láti jọ́lọ́run tèmi. Hey. Ó ti decide láti jọ́lọ́run tiẹ̀. Ẹ màmá tún káàbọ̀ sórí ètò àtúntìdé, àtúntìdé sórí ètò Ṣọ́wọ́nyá. Òbésèré lẹ́ ń gbọ́ yẹn o, aláṣàkáṣà. Ẹ̀rí pé ó ti papòdà, àṣàkáṣà kọ́ mọ́, orin Ọlọ́run ló kù. Òbésèré, gbóhùn sókè.
He has decided to be my God. He has decided to stand by me. He has decided to be my strength. Who can be against me? Èkó ńlá gbára ẹ̀ lọ́ọ̀bẹ. Yèrèpè gbá ra ẹ̀ gbá kí o gbọ́. Alákàndé gbá ra ẹ̀ lọ́wọ́ yìí o. Iná tàbá ti dalẹ̀ dẹ́ gúnugún. Ẹyẹ mìíràn lọ́ fi ń sùn Àkàndé.
Òbésèré rèé, alákàṣà, aláṣàkáṣà. Ẹ tún káàbọ̀ sórí ètò wa lẹ́ẹ̀kan sí. Ẹ káàbọ̀ sórí ètò Ṣọ́wọ́nyá. Àti balẹ̀ gùjẹ̀ sórí ètò láti Babalonta Digital Studio, láti beam to the world. Yes, Dayo Agboola Radio TV yẹn náà rèé. Ẹ tún káàbọ̀. Orí yín o, ẹ̀yin ẹni bí ẹni, ẹ̀yin èèyàn bí èèyàn.
Mo rí yín, mò ń bọ̀, àwọn ò tí ì dé.
Torí pátápátá korokodo korokodo pátápátá, ohun ẹlẹ́nu ló lè sọ, ibi ìwé ẹlẹ́nu ló lè rán alákọ̀ọ́nà ìdáṣáájú. Gbogbo kì í ṣe elégbèje, èyí tó bá fọwọ́ bá inú ló ń dún. Ṣẹ́ni pé kówó kówó àràbà owó mọ́ ojú títí lóko.
Mo kí yín káàbọ̀ sórí ètò.
Ìbò lẹ ti rẹ́lẹ̀.
Mo kí yín tẹ̀ṣọ́tẹ̀ṣọ́, mo kí yín tológun tológun. Dayọ̀ Agbọ́lá yín náà rèé o, àtúntì dé sórí ètò Ṣọ́wọ́nyá. Ẹ tí n bá ti bojú wẹ̀yìn, tí mo bá ti rẹ́yìn èèyàn mi, inú mi á dùn, ara mi á yá gágá. Ẹ káàbọ̀, ẹ káàbọ̀, ẹ káàbọ̀, I can see you. Mi ò ní fojú pa yín rẹ̀, mò ń bọ̀ wá.
Kẹ́ ẹ má má bínú wa, ẹnìkan ìbínú òyìn. Ibi abẹ́rẹ́ fújì dé, ẹni bá ti jù mí, màá ti jù wọn. Yàtọ̀ sáwọn bàbá àgbà wọn, tójó lórí eléré ńlá. Àgbà ní àbọ̀bàgùn àmì.
Òbésèré la kọ́ gbé wọlé.
Táwọn kan bá làwọn
Ayọ̀túndé Ayọ̀dìran mọ́nà mi, ẹ mọ̀mọ́ káàbọ̀ sórí ètò láti Nàìjà, àwọn ti Ìbàdàn, àmọ́ àrí ọ láìpẹ́ ṣe é ṣáwà. Ayọ̀mí kún kọ́, àwọn ayọ̀ ńkọ́, ìyá wọn ńkọ́, ẹ pẹ̀lẹ́, ẹ káàbọ̀ sórí ètò. Philip Johnson, àríyìn, ẹ káàbọ̀ sórí ètò. A tún ti bẹ̀rẹ̀ ètò nìyẹn o. Pásítọ̀ Láre Balógun Hollywood látẹ̀lẹ́ ẹ̀ lé nìbàdàn, ẹ kú àbọ̀, mo rí yín, mò ń bọ̀.
Ẹ ṣe ẹ ṣe tàwa, ojú ọ̀run jẹ́ ẹ fò. Àmọ́ gbogbo orí ẹni là ń bá bá gbọ́. Orí ẹni kó má fi ìyà jẹ ní. Àtàrí ẹni kó má fò síta ní. Mo dúpẹ́, Ọlọ́run ò pa mí lẹ́kún. Mo dúpẹ́, Ọlọ́run ò pa mí lẹ́kún. Ìláyé ẹlẹ́nu má lè o, jẹ́ ká ṣiṣẹ́ àṣẹ lọ.
Mo ní mo rí yín o. Yétúndé Odùmọ̀ṣù, ẹ káàbọ̀ sórí ètò. Princess Fọláṣadé Fálọmọ, I can see you, ẹ káàbọ̀ sórí ètò. Olúṣẹ́gun Adékọ́lá, mo màmá kí yín káàbọ̀, ẹ kú àbọ̀. Tèmítọ́pẹ́ Òjó, ẹ kú àbọ̀ sórí ètò. Ọlárẹ̀wájú Dòsùnmú, mo kí yín, ẹ káàbọ̀ o. Mo fẹ́ràn mi, àbúrò mi tòótọ́, ọlọ́wọ́ piano, ọlọ́wọ́ ọdán, ìyàwó ńkọ́, àwọn ọmọ ńkọ́, ẹ káàbọ̀ sórí ètò. Adéníkẹ́ Ajíbádé Abóríṣàdé, aya Tóyìn Star, ẹ mọ̀mọ́ káàbọ̀ sórí ètò, àtúntìrí yín lónìí, Olúwa ṣeun. Olúwaṣèyí mi Francisca Àríyáyọ̀, ẹ mo rí yín o, mo rí yín, ẹ káàbọ̀ sórí ètò. Yẹ́misí Olúfádé, ẹ kú àbọ̀ o, ẹ kú àbọ̀, mo welcome yín sórí ètò, ẹ káàbọ̀. Bídèmí Nancy Akíṣẹ̀tẹ̀, mo rí yín, I can see you, welcome to the show. Yes, Ṣọwọ́nyá lẹ́tọ̀. Ẹ jọ̀ọ́, bẹ́ẹ̀ bá ṣe ń wọlé, ẹ máa bá wa share ẹ̀ lórí péjì yín, ẹ share ẹ̀ fún àwọn ọ̀rẹ́ yín. Ee, àti balẹ̀ gẹ̀gẹ̀ Òbésèré.
Torí pé àdúrà ló máa ń gbà ó, ẹjọ́ agbára kì í wù gbà àkọlé o. Ṣé torí pọ̀lọ́ kẹ́nìkan ẹnìkan lọ ẹ ṣe bínú? Ẹ jẹ́ gbá kádàrá, ẹni tí kò bá gbá kádàrá, òdòdó ṣáni yóò gbà ó. Iná tábà ti dalẹ̀ lẹ́gúnlùkún.
Julius ọmọ Jésù, ẹ kú àbọ̀ sórí ètò. Ah, ó kọjá bẹ́ẹ̀. Ẹ̀yin tí Maryland, snow tó ń dà látàná tí ó sì ń ṣe lọ́wọ́lọ́wọ́ tí ò dáwọ́ dúró. Ó kọjá bẹ́ẹ̀ o. Wọ́n á máa kọrin kan Nàìjíríà, wọ́n á ní ọ̀lẹ́ ò lè gbèlú wa. Amẹ́ríkà ni o. Bí snow yẹn ti pọ̀ tó náà, àtúngbúdọ̀ lọ bí iṣẹ́. Ẹ̀ ń tẹ̀ wà lẹ́nu iṣẹ́, ẹ mọ̀mọ́ kú iṣẹ́, mo kí yín, mo kí yín, ẹ kú iṣẹ́.
Ọmọ tuntun bá ti fẹ́ láwùn, ìgbé bàbá ló máa kọ́kọ́ ké. Kò wá sí igi méjì nínú igbó tí ó dàbí igi àṣorí. Òtítọ́ irọ́ pọ̀ ní bàbá gidi.
Òtún ara bá. Ṣe bẹ́ẹ̀ mọ̀ pẹ́lẹ́ àkókò ni wọ́n ti ń gbẹ́dọ̀. Àmọ́ tá ń jẹ́ gbọ́dọ̀ àkókò gbogbo yọ. Igbó lẹ́rìí wà látọjọ́ tó ti pẹ́.
Tá a bá ti ríra wa tó bá tọ́jọ́ 2 náà, ẹkú àti ni. Ẹ àná là ń sọ fúnra wa pé a tún máa pàdé. Ọba Èdùmàrè tún jẹ́ ká pàdé, amọ̀mọ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Wàsíù Àyìndé bá ń gbóhùn sókè oge.
Ẹkú àtijọ́ ṣe dandan ni. Ẹkú àtijọ́ ṣe dandan ni. Ṣàlàfíà lẹ́wà gbogbo lè ń kọ́. Ẹkú àtijọ́ ṣe dandan ni. Ẹkú àtijọ́
Ẹ̀kú àtijọ́ ṣe dáadáa ni. Ìfẹ́ mi pọ̀ Mercy, ẹ mọ̀mọ̀ káàbọ̀ sórí ètò. Mo rí yín, àwọn ọmọ ń kọ́, ẹ pẹ̀lẹ́, ẹ̀dẹ̀ kú òtútù yìí ó, ẹ kú snow yìí ó kọjá bìkíáfù ó sẹ́lẹ̀ńkẹ́jọ. Ẹ̀kú àtijọ́ ṣọwọ́ yá lẹ́tò tó ń lọ lọ́wọ́, ètò ní ṣọwọ́ yá ó yá. K1 lélẹ́yìí, Kwam King Wasiu Ayinde one, hey, King Wasiu Ayinde Marshal one, hey, Olúayé Fuji fábàdà. Ó ní ẹ̀kú àtijọ́ ṣe dáadáa ni. Ẹ gbọ́wọ́ tó gbé wọlé.
Ṣé ń wí wá sí mi máa ní fowó ṣe.
Ẹ jọ̀ọ́, bẹ́ẹ̀ bá ṣe ń wọlé sórí ètò, ẹ máa bá wa share rẹ̀, ẹ tẹ share button káwọn ọ̀rẹ́ yín náà lè rí. Ojú òpó wa ti ṣí sílẹ̀ o, ẹ lè pè wá, ẹ lè gbá wa láago, ẹ lè bá wa dá sọ̀rọ̀ yìí. Adéníyì Adélékè, mo rí yín o, ẹ káàbọ̀ sórí ètò. I can see you. Yes, mo ní ojú òpó wa ti ṣí sílẹ̀, 443 410 2427, 443 410 2427. Ojú òpó wa tẹ́ máa pè wọlé sí nìyẹn. Ẹ pè kẹ́ bá a sọ̀rọ̀, ẹ ṣé.
Ẹkú àtijọ́ ṣe dandan ni. Ẹkú àtijọ́ ṣe dandan ni. Ṣàlàfíà lẹ́wà gbogbo lè kọ́. Ó dára dára o, ló dára o, ló dùn. Ó dára dára o, ló dára o, ló dùn.
Mo kí yín káàbọ̀ sórí ètò. Adéníyì Adélékè, ẹ mọ̀mọ́ káàbọ̀. Oyè wọlé ọmọlẹ́wà Tèmítọ́pẹ́, ẹ kú àbọ̀ sórí ètò. Ruth Ọláìdé Adéjùmọ̀, ìyá onípọ̀mọ́ wa, ẹ mọ̀mọ́ káàbọ̀ sórí ètò. Atúntì balẹ̀ gùjẹ̀ sórí ètò Ṣọ́wọ́nyá, ẹ kú àbọ̀ Ṣọ́wọ́nyá.
Wàsíù bá ń gbóhùn sílẹ̀. Bá ń gbóhùn sílẹ̀, Wàsíù. Yẹ ká pé Bàágà ní àgbà wọlé. Ó ní iná ti ràn.
Ẹ jọ̀ọ́ mo kárí mi dé. Ẹ̀yin sọmọrí òní fàájò. Ẹ jọ̀ọ́ mo kárí mi dé. Ẹ̀yin sọmọrí òní fàájò. Iná bá wọlé òkùnkùn ńlá ti sálọ. Iná ràn ká ló máa jó. Iná ti ràn, ẹ fetí síbí. Ẹ̀bẹ̀rẹ̀ ẹ mójó iná ràn. Iná ràn, ó kọ́ ọmọ tí yóò gbà wọ́ bẹ́ẹ̀rù. Iná ràn, ẹ sì kí wúkẹ́. Ẹ mọ́wọ́ kan sórí, ẹ mọ́wọ́ kan sí bẹ̀bẹ̀rẹ̀ ìdí kí ẹ̀mí àjò lọ. Olómi dákun dákun jọ̀wọ́, súnmọ́ mi dákun dákun bèbí mi. Kòrò tètè pátápátá. Iná ti ràn, ẹ fetí síbí. Ẹ̀bẹ̀rẹ̀ ẹ mójó iná ràn.
Bàǹgà ní ètò, bàǹgà ní àgbà, Haruna Ìṣọ̀lá. Ó ní iná ràn, ó kọ ọmọ tí ó kọwọ́ bẹ́ẹ̀rù. Iná ti ràn, ó yá.
Olómi dákun dákun jọ̀wọ́, súnmọ́ mi dákun dákun bèbí mi. Kòrò tètè pátápátá. Sísí wò mí lójú náà. Sísí wò mí lójú náà. Ẹ̀wọ̀n bó ṣe fáyín ni. Èmi ẹ̀ ń sọ̀rọ̀. Dákun ká lọ wá mọ́lé mi ó ṣeré ojú ó kọ bí àmọ̀nàmọ́ná. Gbogbo ara ń kọ bí àjò lọ, orí mú sísìn jù kẹlẹ̀. Gbogbo bọ́ìsì wọn pàtẹ́wọ́. Wá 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 wá. Obìnrin bá dára bí oníwà. Tó bá gba kọ́bọ̀ kan àbọ̀ mi ò lè fẹ́. Obìnrin bá dára bí oníwà. Tó bá gba kọ́bọ̀ kan àbọ̀ mi ò lè fẹ́. Obìnrin bá níwà.
Kí ló dé? Àá bàǹgà ní ètò èyí ọ̀dà o. Ẹ má bínú oje, Òbésèré ló gbórí wọlé. Ó ní ìlú lẹ́pọ̀ tèmi ẹ gbọ́dọ̀ wọ́n mi, bàǹgà ní bínú ni. Ọmọdé yìí mọ́kàn lẹ́yìn.
Ìlú lẹ́kọ̀ọ́ tèmi ẹ gbọ́dọ̀ wọ́n mi. Ìlú lẹ́kọ̀ọ́ tèmi ẹ gbọ́dọ̀ wọ́n mi.
Ìlú lẹ́pọ̀ tèmi, kí lẹ́pọ̀ tiẹ̀? Ṣógógóró ni, àbẹ́bà, àbí sìgá, àbọ́tí, àbẹ́gbẹ́ ẹlẹ́jọ́, kí lẹ́pọ̀ tiẹ̀? Ìlú lẹ́pọ̀ tèmi.
Ìlú lẹ́kọ̀ọ́ tèmi ẹ gbọ́dọ̀ wọ́n mi.
Sherifat Adébọ̀wálé, Akin káàbọ̀ sórí ètò, ẹ kú àbọ̀. Jídé Akin, ẹ kú àbọ̀ sórí ètò, God bless you.
Ìlú lẹ́kọ̀ọ́ mi ẹ gbọ́dọ̀ wọ́n mi. Ìlú lẹ́kọ̀ọ́ mi ẹ gbọ́dọ̀ wọ́n mi. Bí mọ́tò bá répo ṣe mọ̀ pé kò lè dákẹ́. Bí tèmi bá répo ṣe mọ̀ pé kò lè jábọ́. Ọkọ̀ ojú omi tí kò répo kò ní ṣiṣẹ́. Onírú mi fún mi lépo má jẹ́ sùn rárá o. Ìlú lépo mi ẹ gbọ́dọ̀ wọ́n mi.
Abbas Obesere, ọmọ Rápálá, Adéwálé Ọlọ́lá, ẹ káàbọ̀ sórí ètò. Àwọn tí UK, bó ní iṣẹ́ wa? Man U ti na Chelsea, ó kọjá àbíkíáfù. Adéwálé Ọlọ́lá, Òbésèré, ó yá jó.
Ẹni tó bá mú sí mo rò bóun lọ sí máa pa. Orí tèmi máa bọ̀ lè wọ̀. Báyé bá ti bọ̀. Wọ́n láti jókòó ṣọ́ ni o. Wọ́n láti jókòó ṣọ́ ni.
Ẹ̀ no dọ́dọ̀, ó ṣá prapra, ó ṣá prapra, Òbésèré.
Láti ìjọba ṣọ́ọ̀nì. Wọ́n láti ìjọba ṣọ́ọ̀nì. Ṣé wọ́n ní pápá ọmọ náà kan kì í fọwọ́ gbó? Òjò tó rọ̀ tí ò dá o. Mo ṣe fẹ́lẹ́ tún bá rè ló mọ iye tí ìjọba òkú.
Adéwálé Ọlọ́lá, Ó káàbọ̀ sórí ètò.
Ìwọ farọ́bà.
Ọkọ̀ Olúwa fún mi lówó. Báwo ni ìlú yín lọ́hùn-ún? Ẹ pẹ̀lẹ́.
Bẹ́ẹ̀ni ọba máa ń wò ó láti bẹ̀rẹ̀ àkàndí àbá sí owó lẹ́sìn ọ̀rọ̀ o. Alágbádá máa ti gbàjọba o. Ìjọba kíni? Mo gbàjọba oní. Mo gbàjọba ìlú. Ògbọ́ bí mo ṣe ń kọ́. Ògbọ́ bí mo ṣe ń kọrin. Ògbọ́ bí mo ṣe ń lù. Ìgbèkígbé òun ní tẹ̀yẹ lóko. Orin kíkọ ní tèmi. Àjẹ́ ìjọba tí mo gbà yóò. Àsàn wá sówó. Àsàn wá sọ́mọ. Torí pé èmi ṣàmọ̀ lè mi. Èmi ṣàmọ̀ lè mi. Èmi ṣàmọ̀ lòun tí mo fi ń kọrin. Gbogbo lórí tó bọ̀ lẹ́yìn. Ẹ̀mí ayọ̀ arápá láti gbàjọba.
PTA náà kọ́kọ́ join show wa. Wọ́n ti sá kúrò lórí show ni. Pásítọ̀ Túndé Ayọ̀dìran mọ́nàmí, àwọn náà kọ́kọ́ login lórí ètò. Wọ́n ti sá kúrò ńbẹ̀ ní bóyá náà ṣì wà ńbẹ̀ ṣá. Àròyá Majesty Ọmọbọ̀dé ọmọ Ọlọ́run, ẹ kú àbọ̀ ṣọwọ́yá lẹ́tọ̀ ètò ní ṣọwọ́yá. Ẹ kú àbọ̀, ẹ kú ojoojúmọ́. Ọmọ arápálá yẹn rèé.
Ìjọba tí mo gbà yóò. Àsàn wá sówó. Àsàn wá sọ́mọ. Torí pé èmi ṣàmọ̀ lè mi. Èmi ṣàmọ̀ lè mi. Èmi ṣàmọ̀ lòun tí mo fi ń kọrin. Gbogbo lórí tó ń bọ̀ lẹ́yìn. Ẹ̀mí ayọ̀ arápá láti gbàjọba.
Lónìí, òtútù tó mú ní Maryland, láwọn apá abìkan bẹ̀, kò jẹ́ káwọn kan lọ bí iṣẹ́ o. Bójò ṣe ń ràn wíníwíní, bẹ́ẹ̀ ni snow náà ń dà. Ó kọjá bìkíáfù. Mo tiẹ̀ wá gbójú sókè pé kí n wo ibi tí snow yẹn ti ń jábọ́ wá. Ògbójú mi kún ni, ọkọjá bìkíáfù. Ẹni pé mo lo glasses.
Wọ́n ti fún mi ládùúrà o. Wọ́n sì fún mi ládùúrà o. Wọ́n ti fún mi ládùúrà.
Ìlú arákùnrin kì í tẹ̀gàn ní ẹ̀ ìlú ẹ̀ kì í ẹ gbọ́.
Wọ́n ní kò sékú fún mi lọ́nà kí n má kọ́ mi tèmi. Ló mú mi rántí ọjọ́ sí tí mo lọ lé oṣù péré láti lọ gbàdúrà sórí mi kí lè máa rórí kọ́. Lọ́jọ́ ọjọ́ tí mo wí gbogbo olórin àgbáyé ló fẹ́ ní mi sí nìyẹn. Michael Jackson bẹ́ẹ̀ níbẹ̀, Bobby Brown bẹ́ẹ̀ níbẹ̀, MC Hammer bẹ́ẹ̀ níbẹ̀, gbogbo wọn bẹ́ẹ̀ níkàlẹ̀, wọ́n ṣe èmi sì ní orí. Wíwọlé tí mo wọlé, mo ṣí ju apá ọ̀tún mi, mo rẹ̀ sí fẹ́mi síkìrù. Bàmí àgbàdé lọ́la, múra yìí lámì kọ́lẹ́tì. Bàmí akọ́láwọlé, múra kan fún mi ìdáwùdà. Èkó àkàrà nìbàdàn, orí ọ̀dà mi táwàbà. Ìyọ̀dá bí sọ́dún, ìyọ̀dá ewé ńlá, gbogbo wọn.
Sí mọ́lúpọ̀nà àkàsíyù, ẹ mọ̀mọ́ káàbọ̀ sórí ètò ṣọ́wọ́yá náà láwà. Ẹ ṣìnà, ẹ ṣìnà, orí ètò náà lẹ́wà. Ẹ káàbọ̀. Ọlásùnkànmí Àríyìnbí, mo kí yín káàbọ̀, ẹ kú àbọ̀ sórí ètò. Yes, Òbísẹ̀rẹ̀ ló ń dá wa lára yá.
Wọ́n ní torí mo ṣì kéré, mo sì kéré láti wọlé olórí orí. Mo wá ní bí mo ṣe kéré, èmi ò jẹ́ kó yàn mí kéré. Ẹ̀yin tẹ́ jágbára àgbà yìí, ìṣe tẹ̀wọ̀n láti gbà mí o. Ẹ̀yin ẹ lọ́mọdé tó bá mọ̀ wá ọ̀wẹ́ o. Mo ní dandan kó bá àgbà jẹun, ṣẹ́wárí ẹ̀fún mi ládùúrà o.
Bẹ́ẹ̀ ni, Àròyé Majesty Ọmọbọ̀dé ọmọ Ọlọ́run, ẹ wò ó, snow yẹn látàná ló ti ń dà á. Ẹni tó bá yọ̀ lẹ́ni kò ní lọ bí iṣẹ́. Ọ̀lẹ ò lè gbẹ́lu wa táǹkọ́ Nàìjíríà, Amẹ́ríkà ló bá wí. Agbúrò lọ ni tipátipá ni.
Àbí akókúta dé bẹ́ẹ̀ tó ti ń náwó wọn gbá àfowó náà ni. Ṣọwọ́ ń yá o, ẹ̀kú iṣẹ́.
Wọ́n bá ní kí n sún wọn bí, wọ́n bá ní kí n ṣí fìlà mi. Gbogbo wọn fọwọ́ lé mi lórí. Wọ́n ṣàdúrà sí ìtẹ̀wọ́. Wọ́n bá tún ní kí n tẹ̀wọ́. Wọ́n tún ṣàdúrà sí ìtẹ̀wọ́. Wọ́n ní sórí gbogbo tó bá ti.
Ọlásùnkànmí Àríyìnbí, mo kí yín káàbọ̀ o. Olúpọ̀nà team, ẹ̀kú àbọ̀. Tùráyà máa bá wa dá sọ̀rọ̀ yìí o. Ọmọ lápálá wọlé díẹ̀ jágbọ́ lẹ́nu Tùráyà Táyé Tùráyà.
Àwa tún ti dé, àròyé níṣẹ́ ìgbàgbọ́ o. Ìgbé gígé ní tẹ́yẹ.
Mo ní fún orin tí ò lẹ́gbẹ́, àwọn ètò àgbọ̀n, àwọn ètò tó múná wá. Ẹ̀dá ló Dayọ̀ Agboola rédíò. Ẹ máa máa gbọ́ wa 24 hours ní non-stop. Ẹ máa pàdé wa láti ọjọ́ Ajé sí ọjọ́ Friday láago 1 lórí Facebook, tàbí kẹ́ ẹ lọ sí Facebook, ẹ lọ sórí YouTube, ẹ̀yẹn type Dayọ̀ Agboola síbẹ̀. Enjoyment galore ní ẹ máa bára yín wá.
Àní bọ́ tí mo láwa wà táyé.
Live in Baltimore lélẹ́yìí, Táyé Túráyà nígbà tó yọjú sí wa ní Baltimore.
Àní bọ́ tí mo láwa wà táyé táyé mi. Ètí rẹ̀ túra ẹ̀ àbòṣe o, táyé túra ẹ̀ sọ̀rọ̀ mọ́.
Ọlábọ̀dé Quadri, ẹ mà káàbọ̀, ẹ kú àbọ̀ sórí ètò. Làbí Fábíyì, ẹ ti ti Canada dé ni. Mo rí Puzzle Puzzle new film tó fẹ́ jáde. Mo rí iṣẹ́ lẹ ṣe. Ẹ kú àbọ̀ bó ní Canada, ẹ pẹ̀lẹ́, ẹ kú iṣẹ́. Mo rí gbogbo ẹ, mo rí lórí Facebook fíìmù tuntun tẹ́ ẹ lọ shoot, Puzzle, yes, mo rí. Ẹ káàbọ̀ sórí ètò. Isaac Ọ̀kẹ́, ẹ káàbọ̀, ẹ kú àbọ̀ sórí ètò Ṣọwọ́ yálẹ̀ ètò tó ń lọ lọ́wọ́. Ẹ kú àbọ̀ o.
Gabriel Adéròmí lẹ́yìn mi ò tún máa gbogbo bọ́tímọ̀. Adéròmí lẹ́yìn mi ò ṣe. Ọ̀túnba gbogbo bọ́tímọ̀ pátápátá. Táyé túra ẹ̀ ló ń kí ẹ. Ọ̀túnba níbọ̀ tí mo ò ṣe o. Ó ṣe Gabriel Gabriel bàbá láyé. Èrò bá mi tọ́jú bàbá mi o. Ayọ̀ alájà yìí kọ́. Headmaster mi Ayọ̀ Àjàyí o. Ó ṣe headmaster mi.
Tùráyà, sinmi díẹ̀ náà, jágbọ́n tọ́lámídé sọ, ó lápá ti jábọ́, apá ti jábọ́ o Jésù.
The boy Olamide's in the building.
Ọlámídé rèé, apá ti jábọ́.
Olamide is the same with the everyday people. The difference between me and niggas is simple. They've got talent, so the talent showcase it. Me, I'm talent hustling, more money chasing. I let my talent don't showcase itself. Niggas shit about me like you ain't been out. Before you find out, let me tell you myself.
Ọlájídé ẹ̀sà Bímbọ́lá, àbúrò mi tòótọ́ láti South Africa, ẹ mọ̀mọ́ káàbọ̀ sórí ètò. Yes, Ṣọwọ́ ń yálètò tó ń lọ lọ́wọ́ láti Dayọ̀ Agboola Radio TV. Yes, apá ti jábọ̀ rèé, Ọlámídé.
And I'ma call ya. No, I'm not gone. I'm still right here. What the boys them say I enter class that year. That means I'm good to go. Oh yeah, I'm about that. I'm coming Jamie Cartier. Those boys with the pumps to their mighty. Ah, I don't want to see me behind you. You don't keep doing the go out to the writing. For every fucking word, there's a writing. I just point now who you know if you fix me. I beg that with the doctor.
Ó ti lọ ṣọ́ọ̀jù, ó sá prapra, ó dìbò gan. Ẹ káàbọ̀ sórí ètò. Ah, ta ni mo rí yìí?
Ìyá pa mímọ́, ìyá pẹ̀lú mi, ìyá kú mi. Olúwa ṣe wọn láníyàn. Ìyàwó ọ̀rẹ́ mi, ẹ mọ̀mọ́ káàbọ̀ sórí ètò ọ̀rọ̀ bọ̀ tí ò common. Ẹ kú ẹ̀bọ̀ ee, àwa rèé lórí ètò. Àwa la máa máa wá, ẹ̀yin la máa máa bá. Ó sá pram níyì ògúnmọ́kùn, ẹ kú àbọ̀ sórí ètò. Àtúntìdé lónìí, apá ti jábọ́ o.
I'm a baller, baby. Sure you can tell I'm from the gutter, baby. But I'm so fly like Sean Carter, baby. I got that for me, so I see let me tell you how it gon' be. I won't stop spitting flow so ill. Let me speak, let the song feel so real. Àwọn sẹ́mi níbo ọ̀gá wọn dà. Àwọn bá wọn bí bàbá wọn jà. Apá ti jábọ̀ Jésù apá wọn dà. Ọlámídé ò you a murderer. I wanna chill, but I get a chill 'cause I'm trying too hard and my swag is too cost. I wanna chill, but I get a chill 'cause I'm trying too hard and my swag is too cost. Swagger too bad, swagger too expensive, swagger too, swagger too, swagger, swagger too common. Ọmọ ọlọ́mọ láàrin èrò kí ló ṣe? Mo fẹ́ fi swag ṣe wọ́n lè ṣe. My swag so expensive from Lagos to Jozi. Them dey look for my photocopy but they don't see. Swagger mi fire bí àwọn ọmọ orí kàkó sí. Like case is real fake Kelsey. Jao ọmọ ìtẹ̀lé àwọn yẹn gẹ̀ẹ́sọ̀. Ọmọ ọmọlùkú bàbá péjì ní mo ní mo sọ. Èmi ọmọ nínú fà ìwọ náà fà kí ló bá a dé. Èmi tí ó ṣàwọn nínú.
Mo kí yín, ẹ káàbọ̀ sórí ètò. Olúwa ṣe wọn láníyàn, ẹ ṣe tẹ ẹjọ́ ìwà o, àdúpẹ́. Níyì ògúnmọ́kùn, ọ̀rẹ́ mi dáadáa, ẹ kú àbọ̀ sórí ètò. Ryan Sharif, I can see you, ẹ kú àbọ̀. Rejoice Dennis, yes, I can see you. Ẹ̀yin ẹ ṣáà kú àbọ̀ sórí ètò. Lórí ètò náà, apá ti jábọ̀ rèé by Ọlámídé.
I'm so focused, man, like Biddy. I swag like Hove, like Mr. I Speed.
Ọládẹ́yìndé orí òkè, I can see you, ẹ mọ̀mọ́ káàbọ̀. Ẹ káàbọ̀ sórí ètò, ẹ kú ojoojúmọ́, God bless you.
Baby. Some they pray to see him cross to the other side of the road because I'm speeding like Rick Ross and the
Our next song is by Earthquake. Earthquake. Ó ní tere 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 náà. Hey. Earthquake tere náà. Let's go there.
One thing is equal to one thing.
Lálẹ́ ọjọ́ yẹn kó ló wà. Lónìí, mo fẹ́ kẹ́ ẹ jó, kẹ́ ẹ gbọ́n snow yẹn dànù. Òtútù snow tó wà lára yín. Olúwa ṣe wọn lánìyàn, gbọ́n snow dànù. Ọ̀làdẹ̀ǹdé orí òkè, ẹ gbọ́n snow dànù. Ryan Sharif, ẹ gbọ́n snow dànù. Àròyá Majesty Ọmọbọ̀dé ọmọ Ọlọ́run, ẹ gbọ́n snow dànù. Tẹ́rẹ́ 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 náà. Alẹ́ ọjọ́ yẹn níbo ló wà? Amos Ọmọ́túndé, alẹ́ ọjọ́ yẹn níbo lẹ wà? Lálẹ́ ọjọ́ yẹn tó ń ṣe carnival lólúyọ̀lé, bó lẹ́wà?
Wọ́n lè jí mi lóhùn ara mi alẹ́ bá. Wọ́n sí mi bá sí mi sóhùn. Yeah, 'cause anything she like, anything I say. I mash out the flow, she likes it my way, she likes it my way. No traffic here. Professor Bella, I'm magic here. I'm 360, no move, you see. The truth is only me can show you what groove is. Bá mi jó bí iná, iná, I do that flow enough, enough. I rock the flow, say no. Wọ́n rán mi bí tèlà.
King Sunny Adé, wọ́n ti ń kanlẹ̀kùn, wọ́n láwọn ti ń múra sílẹ̀. Ó máa latọ́bọ̀gì lónìí, ó máa wọ miniskirt. Sodiq Taiwo, ẹ màmá káàbọ̀ sórí ètò. Aago 1 kọjá ìṣẹ́jú 18 lọ́dọ̀ wa ń bí ni o, ẹ̀yin ará Nàìjíríà, aago 7 yín ó kọjá ìṣẹ́jú 18. Wálé Ọlálá ọ̀rẹ́ mi ará UK, aago 7 ó kọjá ìṣẹ́jú 18 lọ́dọ̀ yín ni. Houston, Texas, Délé Thomas, aago 12 ó kọjá ìṣẹ́jú 21 lọ́dọ̀ yín ni. Àwa náà nìyẹn, a wà lórí ètò. Sodiq Taiwo, welcome again. Ọmọdé yìí, jẹ́ káwọn àgbàlagbà ó wọlé. Sunny Adé, ẹ màmá káàbọ̀ sórí ètò.
Obìnrin fojú dòrò, òrò wá gbé. Ẹ kìlọ̀ fọ́mọdé kó má rìn ní gbàdó.
Tósìn Asisat, ẹ màmá káàbọ̀, ẹ kú àbọ̀ sórí ètò. Bẹ́ẹ̀ bá ṣe ń wọlé, ẹ máa bá wa tẹ share button, ẹ share rẹ̀ fáwọn olólùfẹ́ yín, ẹ share rẹ̀ fáwọn èèyàn yín. Lónìí lónìí, à ń mú ìròyìn kan bọ̀ wá fún yín. Ìtàn ráńpẹ́ kékeré ni, ẹ kú ojú lọ́nà. Gbogbo wa la mọ ẹranko tí wọ́n ń pè ní ẹdun. Ẹdun, species ọ̀bọ kan ló ń jẹ́ bẹ́ẹ̀. Wọ́n ní a ní tó 450 species of ọ̀bọ. Wọ́n pọ̀ oríṣiríṣi. Ẹdun wà, ìmọ̀dó wà, ìjímèrè wà, ìnàkí wà, àáyá wà, oríṣiríṣi. Ẹdun ìkan lára wọn ni. Ìtàn tá a fẹ́ mú wá lónìí òun nìtàn ẹdun.
Kálukú lómi ṣe tiẹ̀. Kóńkó jábélé, kálukú lómi ṣe tiẹ̀. Kóńkó jábélé, kálukú lómi ṣe tiẹ̀. Kóńkó jábélé, kálukú lómi ṣe tiẹ̀. Káwọn ṣe tàwọn, kẹ́yìn ṣe tẹ̀yìn, káwa ṣe tàwa. Kóńkó jábélé, kálukú lómi ṣe tiẹ̀. Àmọ́ ṣá, wọ́n kìlọ̀ fọ́mọdé kó má rìn ní gbàdó.
Tósìn Asisat, ṣé ń gbádùn wa? Orin tẹ́ ń gbọ́ yìí, ẹ kìlọ̀ fọ́mọ ọdẹ ni, ẹ kìlọ̀ fọ́mọ ọdẹ. Olórin kan ní Sunny Adé forin bá wí láyé ìgbà tí ìjà wà láàrin àwọn olórin mẹ́rin tán ṣe pàtàkì ńgbà yẹn. Sunny Adé ìkan, Chief Commander Ebenezer Obey ìkan, Délé Abíọ́dún Àdáwà Super ìkan, ìkẹrin wọn tẹ́lẹ̀ sábà gbórúkọ rẹ̀, Emperor Pick Peter. Emperor Pick Peter, òun náà ń kọrin, gbogbo wọn jọ wà nígbà yẹn ni. Òun náà ní fàásì ń bí gẹ́gẹ́ bí ọmọdé.
Ó má ṣe ṣe fara kò iná lójijì, ìgbọràn sàn jẹ́bọ rírú.
Mò ń bọ̀ wá, mo tí ì dé. Ṣé ẹ rí tàwọn mẹ́rẹ̀ẹ̀rin yẹn? Ọjọ́ kan la máa mú wá lórí ètò. Òun kọ́ lọ́rọ̀ kan lónìí, ẹdun lọ̀rọ̀ kan lónìí, ẹdun.
Gbé fún Orlando, Orlando bá dá sí i. Ẹ máa fetí sí Orlando yìí o, ẹ máa rọrọ̀ gbọ́nú ẹ̀. Onítàn tá a fẹ́ mú wá lónìí, ó dá lórí ẹranko kan tá à ń pè ní ẹdun. Ẹ kọ́kọ́ gbórin iná.
Ohun tó sọ níbẹ̀ láàrọ̀ pé wọ́n bí nílé rẹ̀ parí sọ. Ẹni ọ̀rẹ́ dà kó má fi ṣèbínú, ẹni abínibí ń dání. Nítorí alájọ bí òsì ní òòrùn, alájọgbé màlúkù.
Alájọ bí òsì mọ́, alájọgbé ló kù. Ọ̀rẹ́ dání kò tó bínú sí, ẹni abínibí ń dání.
Òjò mi, àwọn kàkà wà ní ẹjọ́jú bàbá àárọ̀ mi lágége.
Orlando ọwọ̀ lílé yìí, bàbá Kẹnẹrí Orlando owó mọ́yèlá, ọmọ wọn lọ́wọ́.
Ẹkú ìgbádùn lágége, ẹ bá mi tọ́jú bàbá ògbó lẹ́pà. Ẹ tọ́jú màmá dé màmá ọlọ́tí tútù ní lágége.
Àwọn ẹranko wọ́n péjọ.
Àlọ́ nítorí ó torí ó torí ẹdun.
Ah, ó dáa.
Nítorí ẹdun jà
Ẹ gbọ́tàn yìí, tá a gbọ́tàn yìí tán, èmi wá tún wá tún sọ fún yín dáadáa.
lọ nígboro.
Ó rèé.
Ìbàdàn dá wáyé, wọ́n ní tẹ́jú ó sanwó ilẹ̀ ní dandan.
Piero Adébọ̀wálé King, ẹ káàbọ̀ sórí ètò.
Àkẹ́kọ̀ọ́ ó lóun ò ní sanwó ilẹ̀ dandan. Ó ní kàkà kó wọ́n sanwó ilẹ̀, ó wá sí máa gbórí igi ṣe rere. Ọ̀tà ìlú gbáríjọ, wọ́n dáwó ilẹ̀ fẹ́nu. Wọ́n ní kó oníkálukú máa dáwó, oníkálukú dẹ́yọ owó méje méje.
Fọláṣadé Ayọ̀ Abíọ́lá, oníjàngbọ̀n, ẹ mọ̀mọ́ káàbọ̀ sórí ètò.
Owó náà lẹ́kùn ti gbé.
Piero Adébọ̀wálé King, ẹ kú àbọ̀ sórí ètò. Ojú òpó wa ti ṣí sílẹ̀ o, ẹ lè pè wá wọlé 443-410-2427. Àrẹ̀mọ Kódà Olúdọlápọ̀, ẹ káàbọ̀, orí yín, ẹ kú àbọ̀, ẹ máa gbórí lọ.
Bá ò bá nu sọ̀rọ̀ rárá, ayé tí mo bá àjàwó ní kọfí lọ. Wọ́n máa lé wa, wọn ò ní wá bá iwájú lẹ́gbẹ́ wa ó máa lọ.
Iwájú lójúkun ń gbé. Adéjọkẹ́ Amusa, ìyá mírẹ́kù, ẹ mọ̀mọ́ kú àbọ̀ sórí ètò. Bàbá wa Amusa ńkọ́? Àti girama, ẹ káàbọ̀. Bídèmí ńkọ́? Ẹ kú àbọ̀ sórí ètò. Yes, ṣọwọ́ yálẹ̀lò tó ń lọ lọ́wọ́ láti Dayọ̀ Agboola Rédíò TV. Ẹ kú àbọ̀, ẹ kú àbọ̀. Orlando Ọwọ̀ òun ló kọrin fún wa lọ́wọ́. Ó ní ẹdún jalè, ó fòru lọ.
Ẹdún jalè, ẹdún jalè o.
Wa tòní, ìdí tí ẹdun tó fi ń gbórí igi, ó lẹ́fẹ́ gbọ́. Ṣíjúwọlá Adébólú, ẹ mọ̀ káàbọ̀ sórí ètò láti Dallas, Texas, San Antonio. Ẹ kú àbọ̀, God bless you ma.
Àjọ kìkìrì yé, àjọ kẹ̀kẹ́ òyìnbó.
Ẹdun jalè, ó fòrú lọ. Kí ni ìdí tẹ́dun fi ń gbórí igi? Ẹ gbọ́ lónìí, ẹ kọ́kọ́ gbórí iná. Jídé Akin, mo rí pé tuntun join wa, ẹ káàbọ̀ o. Bẹ́ẹ̀ ṣe ń wọlé, mò ń rí yín, ẹ káàbọ̀. Amos Ọmọtúndé, ẹ kú àbọ̀. Ẹ ṣe máa mọ́mí wa Ṣíjúwolú Adébólú, Ṣíjúwọlá Adébólú, ẹ màmá ṣeun. Àwọn ọmọ wa o, ẹ ṣé gan ni, God bless you.
Olóko ìyàjú ààrẹ o, bàbá mi.
Orlando, báwa gbóhùn sílẹ̀ díẹ̀. Ìlú le, ìlú le. Ìlú le, kò sówó lóde. Ọkùnrin kígbe, obìnrin kígbe.
Ìlú le o, kò sówó lóde.
Dr. Victor Ọláìyá.
Ìlú le o, kò sówó lóde. Ẹ̀yin ará, máa gbọ́. Obìnrin kígbe, ọkùnrin kígbe. Kálukú ló ń kégbe owó. Obìnrin kígbe, ọkùnrin kígbe. Kálukú ló ń kégbe owó. Àbí bẹ́ẹ̀ kọ́? Àníṣe bí Sisi múra kẹ̀kẹ́, wọ́n ká ẹ̀ mọ́lé. Àní bí Sisi múra kẹ̀kẹ́, wọ́n ká ẹ̀ mọ́lé. Wọ́n wá sọ fún ẹ wípé mo béèrè ẹ títí, wọn ò jíṣẹ́ fún ẹ ní. Àníṣe irọ́ ló ń pa o, owó ló ń wá yẹn. Mo béèrè ẹ títí, wọn ò jíṣẹ́ fún ẹ ní. Àní o, irọ́ ló ń pa o, náírà ló ń wá yẹn.
Ẹ wò bí wọ́n ṣe to àwọn orin yìí. Àyè intro wọlé, àyè solo wọlé, àyè verse wọlé, àyè chorus wọlé, instrumental tún wọlé, interlude wọlé. Àwọn orin tó kọ láyé ìgbà yẹn rèé o. Jẹ́ gbọ́ guitar solo náà pélé yìí, guitar solo. Yóò dáa fún ọ bàbá yìí. Ẹ máa gbọ́ guitar solo, wáyà ń fọ̀n bí èèyàn. Saxophone yẹn, trumpet kọ́ lélẹ́yìí o, saxophone.
Gbọ́ saxophone yẹn, aago ló ń fọ̀n bí èèyàn.
Ìlú le o, kò sówó lóde. Ẹ máa gbọ́ ẹ̀yìn ará. Ìlú le o, kò sówó lóde. Àbí bẹ́ẹ̀ kọ́, ènìyàn mi? Obìnrin kígbe, ọkùnrin kígbe. Kálukú ló kéde owó. Obìnrin kígbe.
Mo ní gbogbo àwọn ẹranko wọ́n pera wọn jọ, wọ́n láwọn fẹ́ tún ilẹ̀ ṣe kán lè máa rọ́nà, kán lè máa fi rìn. Wọ́n ní kán bẹ̀rẹ̀ sí ní dá owó. Gbogbo wọn dáwó lọ́lọ́kan òjọ̀kan. Erin dá, ìjàpá dá, ikún dá, aláǹgbá gan dá dánwò, ejò afàyàfà ó dá. Orí ilẹ̀ ní gbogbo wọn ti ń rìn. Àwọn adìyẹ wọ́n dá, wọ́n ní àwọn ò lè máa gbórí igi. Wọ́n wá pé ẹdun, wọ́n ní ó wá dáwó. Ẹ̀gbọ́n nǹkan tẹ́dun sọ ni. Ebenezer Obey, ẹ bá wa dá sọ̀rọ̀ yìí, ẹ dákun, ẹ bá wa dá sí i. Ó dórí Ebenezer Obey. Ẹ ṣáà máa mílíkì.
Ó máa rotate wẹ́rẹ́wẹ́rẹ́. Ẹ ṣá máa mílíkì o. Ẹ ṣá máa mílíkì o. Ó máa circulate lọ wẹ́rẹ́wẹ́rẹ́. Ẹ ṣá máa mílíkì o. Kò mà séwu lọ́rọ̀ wa. Ẹ ṣá máa mílíkì o.
Lórí ètò Ṣọ́wọ́nyá lónìí, aago 2 kù ìṣẹ́jú 4 látọ̀dọ̀ wa ń bí. Ẹ̀yin tẹ́ ń gbọ́ wa lórílẹ̀‐èdè Nàìjíríà bí níbikíbi káàkiri àgbáláyé, tètò yìí bá ti parí, ẹ padà sórí Facebook page yín, ẹ máa bá ń bẹ̀, wọ́n máa replay ẹ̀ back. Ẹ lè fi comment yín sílẹ̀ ńgbà yẹn. Ẹ lọ sórí YouTube, ẹ tẹ Dayọ̀ Agboola, gbogbo àwọn ètò tí a ti ṣe àtòrí tí a ti kọ, gbogbo ẹ̀ lẹ́ máa bá bẹ̀. Ẹ máa mílíkì, ẹ máa sàkàdẹ́lì.
Ó máa circulate wẹ́rẹ́wẹ́rẹ́. Ẹ ṣá máa ṣàkàdẹ́lì o.
Chief Commander Ebenezer Obey ó ní ká ẹ máa sàkàdẹ́lì.
Jídé director lẹ́rọ ṣe. Jídé ọmọ Adéníyì mi. Àwọn dúpẹ́ ọmọ Awóṣìkà bàbá. Ẹ ṣá máa mi.
Lórí ètò Ṣọ́wọ́nyá, mo ní ẹdún bá kọ̀, ẹdún lòun ò ní sanwó, ó lòun ò ní dáwó. Ó ní tó fi máa dáwó, orí igi lòun máa máa gbé rétérété. Ẹdún kọ̀, ó lòun ò dáwó. Àwọn ẹyẹ láwọn làwọn lórí igi, ẹdún náà ló fẹ́ máa gbé bẹ́ẹ̀. Bí ẹ bá ṣe ń wọlé, ẹ lè lọ sí Dayo Agbo Media Diamond, ẹ máa máa rí wa wò ń bẹ́ẹ̀. Bó dẹ̀ jẹ́ pé Samis Dayo Agboola náà lẹ fẹ́ máa wò ó, ẹ máa máa rí wa ń bẹ̀. Ọ̀nà méjì yẹn la gba transmit nísìnyí. Ẹ̀ ń tẹ́ ìbádẹ́ ráyè láti wò lórí Facebook, ẹ lọ sórí program wa, ẹ lọ sórí app wa, ẹ lè wọlé síbẹ̀ straight kẹ́ ẹ máa gbọ́ bá yẹn ń ṣe lọ́wọ́, tàbí kẹ́ ẹ tẹ dayoagboola.com/radio, dayoagboola/radio. Yes, tẹ́wá ti tẹ́, ẹ máa bá wa nú, ẹ máa bára yín nú website wa, ẹ lè máa gbọ́ rédíò yìí náà lọ. Ee, Ebenezer Obey, gbóhùn sókè.
Irọ́ ni wọ́n pa, èké ni wọ́n ṣe. Wọ́n láwọn custom, wọ́n ní wọ́n ti mú mi. Ọmọ ènìyàn ṣẹ́ ní James Brown tó fẹ́ aeroplane ṣẹ̀ṣẹ̀ rí bàbá. Ayé o, ayé o, ayé o, ayé máa
Adéníyì Òjó, agbẹjọ́rò tó mú ṣẹ́ṣẹ́, ẹ mọ̀ káàbọ̀ sórí ètò. Dílọ bóò ni Olúfúnmi ń kọ́ àtàwọn ọmọ, ẹ kú àbọ̀ sórí ètò, ọmọ wọn nìbàdàn. Yes, orí ètò Ṣọ́wọ́yá náà la wà. Ẹ kú àbọ̀, adíyín, I can see you.
Ayé o, láyé o, àwọn olóògbà yìí pẹ́ o. Láyé o, láyé o, àwọn olóògbà yìí pẹ́.
Ebenezer Obey, ẹ bá gbóhùn wálẹ̀, ẹ jẹ́ káyùbá ò dá sí i.
Gbé náwó wọ́ mi, èmi kọ́ mo gbé tọ́rọ́. Ẹ wá gbé náwó wọ́ mi, èmi kọ́ mo gbé tọ́rọ́. Ẹ̀ẹ́dẹ̀gbẹ́ náwó mi, èmi kọ́ mo.
Mo ní ẹdún bá lòun ò mọ̀ ní dáwó yìí tó fi máa dáwó, òun á máa gbórí igi rétérété. Wọ́n bá dá owó yìí lọ́jọ́ yìí, wọ́n dáwó wá kójọ pé àwọn kò bá ẹjọ́ bá wọn fi ṣẹlẹ̀ táwọn ò lè mọ orílẹ̀ rìn dáadáa. Nígbà tó dòru òru gànjọ́, ẹ̀dùn bá lọ jí wọn lówó gbé. Gbogbo owó tí wọ́n dá, ẹ̀dùn ló gbé lọ o. Ìgbà tẹ́dùn gbé tán ló bá sá kúrò nílùú. Ẹ̀dùn gbówó yìí ló bá sá lọ, ó sá kúrò nílùú, kò wá lè gbórí ilẹ̀ mọ́. Igi ló látòrí igi ló fi ń bọ̀ lórí igi. Wọ́n dẹ̀ ní ẹnu ò ní skill o, igi súnmọ́ gini. Ẹnu ò ní any skill, igi súnmọ́ gini. Ẹdún bá jalè ló kò rú lọ.
Ìyá dún ṣẹṣẹṣẹ o. Àjọbọ̀ sọ, àjọbọ̀ sọ.
Adéwálé Àyùbá rèé. Adéwálé Àyùbá, ẹ wá gbóná wọ́ mi Bọ̀súwé Fújì.
Bẹ́sẹ̀ bá ṣe méjì àrìn wáṣáwáṣá. Wáṣáwáṣá. Ìlẹ̀kẹ̀ ìdí ló ṣe méjì àdún ṣẹṣẹṣẹ. Àjọbọ̀ sọ, àjọbọ̀ sọ. Ọjọ́ tí mo ro ní ìṣà ohun ojú mi rí.
Ẹ máa gbọ́ tàn táyùbá sọ fún wa o.
Ro ní ìṣà ohun ojú mi rí. Obìnrin mẹ́ta ń wẹ̀ lódò, tó ń fọgbá. Wọ́n mi rí ìkan tútù tútù. Èyí tí ń fọgbá, ó fi bàtà sí mi lẹ́sẹ̀. Èyí tí ń rí, ó fi chain sí mi lọ́rùn. Èyí tó ń já ràìnràìn bí ìgbà ṣàfù, ìyẹn sùn sí mi láyà. Mo fò ní bàtà sílẹ̀ mo.
Latifa Jùmọ̀ká Yusuf, hey, I can see you, ẹ káàbọ̀ sórí ètò. Yes. Bàbá Fẹ́mi Oyèlẹ́yẹ, ẹ kú àbọ̀ sórí ètò, mórí yín, ẹ kú ojoojúmọ́, ṣàfihàn lẹ́wà. Àyùbá bàbá Fújì Bọ̀nsúè, ẹ̀jẹ̀ á máa gbọ́rọ̀ lẹ́nu ẹ̀.
Ká bá wọn lówó láyé, ká fi tọ́jú ẹbí, ká fowó sílẹ̀ fọmọ kọ́mọ ó ṣẹ̀yìn elédè ní yẹ́yẹ́ ayé wa o. Yẹ́yẹ́ ayé wa o.
Ó ga kó máa lọ.
Ó jẹyàn jẹyàn kò mọ láṣọ lára pa lè ká ẹ̀wù yá ìyàwó tọkọ fẹ́ràn lóko ló ń gbé.
Ìyàwó tọkọ fẹ́ràn lóko ló ń gbé.
Oko ló ń gbé, ìyàwó Bá ti fẹ́ràn lóko ló ń gbé. Bó jẹyán jẹyán kò lè láṣọ kankan lára.
Ìyàwó tọkọ fẹ́ràn lóko ló ń gbé.
Ó jẹyán jẹyán kò máa láṣọ lára. Pẹ́rẹ́ lè jí ká yá.
Ìyàwó tọkọ fẹ́ràn lóko ló ń gbé. Olórí ọ̀túnba ẹlẹ́sẹ̀ sírò oníbàbí
Obìnrin ni bàbá ìkì báyìí. Ẹ gbọ́ àwọn qualification tó fún obìnrin yẹn, ó kọjá be careful. Kújí Bọ̀nsúè.
Ìyàwó tí mo fẹ́ràn lóko ló ń gbé o. Oníyàwó tọkọ fẹ́ràn lóko ló ń gbé. Arẹwà tí bàbá fẹ́ràn lóko ló ń gbé o. Ìyàwó tọkọ fẹ́ràn lóko ló ń gbé o. Ó jẹyán jẹyán kò má lásán lára. Pẹ́rẹ́ lè yíká ń fẹ́ wúyá. Ìyàwó tọkọ fẹ́ràn lóko ló ń gbé. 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 Ó jẹyán jẹyán kò má lásán lára. Pẹ́rẹ́ lè yíká ń fẹ́ wúyá. Ìyàwó tọkọ fẹ́ràn lóko ló ń gbé.
Jacqueline Chavez. Jacqueline Chavez, welcome to the show. Yes, I can see you. Welcome. Yes, don't turn the dial. I can see you. Welcome to the show, Jacqueline Chavez.
Ìyàwó
Wẹ̀rẹ́ ní láàdì ọkọ. Adéwálé Àyùbá, ó morí kí obìnrin.
Ló mú mi délùú Jámínì dé wálé.
Mo mọ̀ pé láìkí ẹ̀. Ẹ jẹ́ kẹ́bí ní sàbẹ́. Ah no, ẹ má dá mi lóhùn. Kí Sunny Adé, ẹ jẹ́ bá a dá sọ̀rọ̀ yìí.
Ló mú mi délùú Jámínì.
Bá mi wá solution sí ọ̀rọ̀ ayé mi. Bá mi wá solution sí ọ̀rọ̀ ayé mi. Má ṣe jẹ́ kó pẹ́ jù, má ṣe jẹ́ kó pẹ́ jù, kẹ́mi lè wá ṣọpẹ́.
Bàbá, bá mi wá solution sí ọ̀rọ̀ ayé mi o. Mọ́mọ́ jẹ́ ó pẹ́ jù bàbá. Ayé ń wò mí mọ́ ọ lára. Sunny Adé, ẹ káàbọ̀ sórí ètò.
Bá mi wá solution sílé ayé mi. Gbàkóso ayé mi ò bàbá mi. Èyí ò kún fún mi nílé ayé mi. Jọ̀wọ́ dákun lò mí fún ògo rẹ ò bàbá. Bá mi wá solution sí ọ̀rọ̀ ayé mi.
Ìwọ tó o bá fẹ́ kọ́ lọ wá solution sí ọ̀rọ̀ ayé ẹ, ó jẹ́ kọrin. Ẹlòmíì ibi tó wà ó ti tẹ́ lọ́rùn. Èmi ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, I'm climbing higher, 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 higher. Bàbá, bá mi wá solution sọ̀rọ̀ ayé mi.
Masi Nnamdi Gbẹ̀ngà Ṣówùmí, báwo ni o? Ẹ mọ̀mọ́ káàbọ̀ sórí ètò láti Nàìjíríà. Ẹ kú àbọ̀ o, ṣàlàáfíà lẹ́wà, baálé rẹ̀ ń kọ́. Ẹ ṣé, God bless you. Ṣàlàáfíà ló wà, Mercy Nnamdi. Agogo 2 kọjá ìṣẹ́jú 10. Aago 2 ó kọjá ìṣẹ́jú 10, 10 minutes after 2. You are still on the show, Ṣọwọ́nyá, right from Dayo Agboola Radio TV. Hey, Maryland láti transmit sí gbogbo àgbáyé. Ẹ káàbọ̀. Ẹ jẹ́ pé Ayéfẹ́lẹ́ wọlé ọjà, ó bá wa dá sí ọ̀rọ̀ yìí.
Ẹ̀rù kò bá mí o, àyà kò fò mí. Ẹ̀rù kò bá mí o, àyà kò fò mí. Nítorí Jésù ti wà nínú ọkọ̀. Nítorí Jésù ti wà nínú ọkọ̀ ayé mi. Ẹ̀rù kò tún bà mí mọ́. Ẹ̀rù kò bá mí o, àyà kò fò mí. Ẹ̀rù kò bá mí o, àyà kò fò mí. Nítorí Jésù ti wà nínú ọkọ̀. Nítorí Jésù ti wà nínú ọkọ̀ ayé mi. Ó ti fún mi lórí àkọ́dálẹ́. Ó ti fún mi lórí àmú.
Ayéfẹ́lẹ́ ọ̀hún rèé.
Jésù.
Ó ní ẹ̀rù kò bà mí, àyà kò fò mí. Ẹ tún káàbọ̀ padà sórí ètò, arábìnrin Ruth Ọláìdé Adéjùmọ̀. Ẹ kú àbọ̀. Máa yin Jésù lógo. Mo ní owó tí gbogbo àwọn ẹranko dá, ẹ̀dùn bá gbé lẹ́dùn sá lọ. Òun náà yẹ máa ń kọrin pé ẹ̀dùn jalè ó fòrú lọ, ẹ̀dùn jalè ó fòrú lọ. Àtijọ́ yìí lẹ́dùn ti ń gbórí igi, kò lè wá sílẹ̀ mọ́, orí igi ló ń gbé. Ó ní kàkà kóun wá sílẹ̀, òun á máa gbórí igi rétérété. Àjàyí Olúwa ṣeun Philip, orí yín o, ẹ káàbọ̀ sórí ètò. Àjàyí Olúwa ṣeun Phillips, ẹ kú àbọ̀.
Ìlú olókìkí, ìlú ọlọ́lá ní ìlú yẹn o. Níbi tí ẹ kó ìgbà yìí kẹ̀kẹ́ òkè sí mọ́. Níbi tí ẹ kó ìgbà yìí kẹ̀kẹ́ òkè sí mọ́. Mo fẹ́ràn ìlú yẹn gidigidigidi, ìlú aláyọ̀ ni. Èdùmàrè wá mú mi délé ògo, mò ń bẹ̀bẹ̀ o. Èdùmàrè wá mú mi délé ògo, mò ń bẹ̀bẹ̀ o. Ẹni bá dé bẹ̀ sọ. Ẹni bá dé bẹ̀
Láàrin àsìkò kékeré tá a ní yìí, màá play àwọn orin kan fún yín kí ojoojúmọ́ ẹ lè máa gbọ́ àwọn orin tí ò kọ́ mọ̀ ni. Màá play ẹ̀ fún yín. Àkọ́kọ́ rèé.
Kéré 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 jì kéké kéré kejì kéké kejì kéké kéré kejì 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 kéké kéré ké. All the wahala, all the problems, all the things wey we think say e go do for this world e dey start when the teacher, school boy and school girl jam together. Who be teacher? I go let you know. Who be teacher? I go let you know. Who be teacher? I go let you know. When we be pikin.
Fẹlá Aníkúlápó Kútì, abàmì ẹ̀dá, bàbá 70, òun ló ń bọ́ lọ́wọ́. Ó pèlè ní àkọlé rẹ̀, ó ní tíṣà.
Who be government teacher?
No teach me the thing wey I know.
Who be government teacher? Culture and tradition.
Culture and tradition.
Culture and tradition. Na the problem side of teacher and student I dey sing about. I don pass pikin, I don pass school, university sef I pass.
I don start work.
Na government I must face to. You go for France, England, Italy, Germany. Na dem culture for their be teacher. For them you go China, Russia, Korea, Vietnam. Na dem culture for their be teacher. For them you go Syria, Jordan, Iran, Iraq. Na dem culture for their be teacher. For them. Let us face ourselves for Africa. Na the matter of Africa be this party of my song. Na all the problems.
You say all the problem of Africa na we dey carry see for Africa.
You no go ask me.
This one.
You no go ask me.
This one.
You no go ask me.
Which one?
You no go ask me. Problems of inflation, problems of corruption, of mismanagement, stealing by government. Na him we dey carry all over Africa. Na the latest one, na him dey make me laugh.
Austerity, austerity.
Na him be latest one, na him dey make me laugh. Why I dey laugh? Man no fit cry. Ìyàwó tíṣà na òyìnbó. Ìyàwó tíṣà na òyìnbó.
Another thing about Sunday Fela Anikulapo music is that the arrangement is too much. Hey, too sweet, very heavy, ó deep gan.
Second election.
Ọlárẹ̀wájú Ọlárẹ̀wájú Dòsùnmú, ẹ káàbọ̀ again to the show. Welcome to the show. I can see you watching. Yes, welcome to the show.
Pass regime. Pass corruption. Which kind election be this? People no go vote. Dem come get big big numbers. Thousands to thousands. Millions to millions. Which kind election be this? Baba no nonsense. Na democracy be that you. Na democracy be that you.
Leke Oguns, yes, I can see you. Welcome to the show. Leke Oguns, you are welcome. Yes, this one we are going to hear now is Different Stroke by Gbenga Adeboye.
Báyìí ò ṣe fi ìwé falẹ̀ láéláé, iná NEPA ò ṣe fi ìwé tèlú o.
Sàláàdì ò ṣe fi ìwé gàrí. Ògógóró ò ṣe fi ìwé mu ọ̀pẹ́. Mùkádàmù ò ṣe fi ìwé gáúsù láéláé. Abínibí ò ṣe fi wá wò ṣe. Alájì pastor, president of Odu, jack of all trades, the master of all, fabuology controller, ọmọ gbogbo wàlíì, tóun náà jẹ́ wàlíì, ọ̀rẹ́ gbogbo àfa, ọ̀rẹ́ gbogbo wòlíì, ọmọ gbogbo àwọn àgbà abẹ́fẹ́, tọ́lọ́run yọ́nú sí example fún olóòtú tó ń bọ̀ international pay center, Ọlọ́run ọmọ ṣe mi.
Gbẹ̀ngà Adébóyè, adẹ́rìn-pòṣónú.
Ẹ ní pé mo pẹ́ kí n tó dé lónìí. Kíní kan lọ́mọ dá mi dúró. Ṣé òyìnbó ló sọ̀rọ̀ tó pòwe? Wọ́n ní gendalious adaptation is a lucridulous tutuomi which in an act of afinipenism formulates a gongolious totality, especially when the egenja part of the famous bongaga merulate is in somious ihimity, provided a sadist can be flushed or
Èbó ilé kọjá be careful.
And aglomania and keep.
Gbẹ̀ngà lórí èkó.
Ẹ jọ ọmọ ní rice water.
Ìtumọ̀ eléyìí ò ní pé èéfín ni wà. Bá a dé magolo yóò rù.
Ẹ sì tọ́ fọ́lẹ̀ rẹ.
Yóò magolomania ń bẹ̀ ni.
Sékélé bá ní.
Ẹ wo, ọlọ́mọdé aṣọ burúkú o.
Ṣe bá mi.
Kì í ṣàdúrà bàbá, kì í sì ṣàdúrà ẹ̀yà dírẹ́sà o. Tọ kò sórí tẹ́ gbé dọ̀dọ̀ wọn tí wọn ò ní bó lórí ṣe. Ọ̀rẹ́ mi ló ní ń dákun kí wọ́n á lọ báyàwó bọ̀dọ̀ òun bẹ̀bẹ̀ látọdún 3 tẹ́ ti kọ́ lẹ̀ o. Fún pé kì í gbọ́ràn, a sì máa rojọ́ wẹ́wẹ́. Làbá débẹ̀, mo bá lanu kótó.
Ọláwálé Ògúntóyè, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ gba ìyàwó yín padà. Òun náà ti kọ́gbọ́n láàrin ọdún 3 tẹ́ fi kọ́ lẹ̀ láì gbẹ̀bẹ̀ wọn. Ńgbà tí kì í ṣe wèrè, tó bá jóbìnrin mi ni yóò ti dó ṣekúṣe kálù. Ṣùgbọ́n eléyìí ọ̀ràn ni wàá bẹ̀yìn lóṣooṣù fódìdí ọdún 3.
Ó ti ń tolé olé ọ̀rọ̀ ní dalé rẹ̀.
Àmì òjò yọ̀dà fún mi fún tọ́sán. Ẹ ti fi ọwọ́ ọ̀tún bá ọmọ ìwí, ẹ fọwọ́ òsì pamọ́ra o. Bọ̀dá ọ̀rẹ́ mi ni ẹ ṣe gbogbo ẹ̀yin àgbàlagbà. You see, mo ti ní mi ò ní gba ẹ̀yà junior padà. But I feel so much honoured nígbà tí mo rí President Gbẹ́ngà Adébóyè fún wọn tán lórí ìjókòó.
Àwọn tó bẹ́ẹ̀.
Ah, mo gbẹ̀bẹ̀, mo gbẹ̀bẹ̀.
Gbẹ̀ngà Adébóyè, kọ́lọ́run ó wàrún kẹ́.
Ìjọmọ whereas mo ṣí shop fún ẹ.
Ẹ kú ìgbádùn ẹ̀ lórí ètò wa.
Ọlọ́run sá lù ọ́ fún un.
To the extent pé bí mi pẹ̀lú ìyàwó mi bá ṣeré ìfẹ́ nulẹ̀ àtò. Bí mo ṣáájò aṣọ, ó jẹ́ kí lè mi wà extraordinarily porous. So kò jù bẹ́ẹ̀ lọ, ẹ ṣe ẹ sofa àtẹ̀dẹ̀ tílẹ̀ gbé mọ́tò ńlá wá, ẹ lọ bá mi kó ẹrù ẹ̀ wá, no problem. Ẹ mo ní màmá junior so ti gbọ́ ní ìsìn. Àwọn bọ̀dá ní ó ló tiẹ̀ ti tó bọ̀dá Gbénga, ẹ ṣe kílẹ̀ tó fẹ́ sọ, bórí mi ò bá kú mo ti gbẹ̀kọ̀. Ọdún 3 ní exile láì fojú kan mọ́ mi nu màsọ́fà o. Ìyàwó jẹ́ olóògbọ́n, ìyàwó jẹ́ olóògbọ́n, ta ni tíṣà ẹ̀ mọ́ ó ti gbọ́n. Tó mo ní ọ̀dà ẹ̀jẹ̀ á lọ, àtẹ̀mí o àtòun o àtọ̀rẹ́ mi làbá kú ọkọ̀ là ń lọ yìí. Bá a ti ń lọ láàrin ọ̀rẹ́ mi kan àtàwọn ọ̀rẹ́ tiẹ̀ náà mẹ́fà tèmi ọmọ wọn rí, wọ́n bá pariwo ee fọ́tá fọ́tá fọ́tá, dúró gbé wa, dúró gbé wa. Sẹ́ẹ̀sì mọ̀ pé mo náìsì.
Ọ̀nà.
Ọkọ̀ àjàgbé lẹgbẹ́ lọ ni.
Dáńfó ni.
Ọ̀nà bí ìgbò olóko ọ̀gá lẹ́kùté.
Mo bá dúró, gbogbo wọn rọ wọlé.
Elizabeth Bódúpẹ́, ẹ káàbọ̀ sórí ètò wa o. Gbẹ̀ngà Adébóyè là ń gbọ́ lọ́wọ́.
Ọ̀gá ẹ ṣé o bọ̀dá Gbénga, mo ní o Ọlọ́run á bá mi dúpẹ́, ojú mi rí. Lọ́ba kọjú sí ọ̀rẹ́ mi. Ah, ṣùgbọ́n bọ̀dá o, ẹ̀gbọ́n yín á máa bínú, inú wọn le ntí wọ́n wá rò mẹ́jọ pé mo ń tojọ́ wẹ́wẹ́ yìí o, bẹ́ẹ̀ kan kọ́ lọ̀rọ̀ rí o. Sẹ́ẹ̀rí sẹ́ẹ̀rí láàárọ̀ ọjọ́ náà ńgbà tí mi kọ́kọ́ rí eegun lórí tébù, mo wá rí eyín méjì tọ́jọ́ téèyàn, ara mi bá bù má sọ, mo níyà orí òkú rè tó ń tẹnu ẹ̀ náà ni mo rí ọ̀fọ̀ rẹ̀ nínú pépà, ni mo rí agbénigbére pàdé olókùn mọ́ gbére pàdé olókùn mọ́, agbénigbére pàdé ọlọ́sà mọ́ gbére pàdé ọlọ́sà mọ́, ẹrùjẹ́ ní gbére pàdé olúwo mọ́ gbére pàdé olúwo mọ́, onífàbífàgbóru ìfà tó fún mi lánàá òtó, orí gbígbẹ ní oúnjẹ kó tútù, orí gbígbẹ o wà lọ rè oúnjẹ wá fẹ́mi lágbájá ọmọ lágbájá.
Obìnrin náà lé làákà ìsà.
Ń bọ̀ lórí mi bá dìde jẹ péye owó gbóná, ẹ̀mí ẹlẹ́mìí, ẹ̀mí ẹlẹ́mìí lánàá nínú ilé yìí, sìgìdì ńkọ́ sìgìdì ọmọ sí káàkiri yàrá báyìí lónìí. Ẹ wù bọ̀dà bọ̀dà o, ẹ rí bàbá olówó ẹ̀gbẹ́ ilé wa o, ẹ̀yin náà mọ̀ ọ́, ẹ̀gbọ́n yín lọ́rọ̀ sí gidi pa. Ẹ̀yin sẹ́mi pé wọ́n ń yà, sẹ́mi pé wọ́n ń yà sílẹ̀. Lọ́jọ́ kan mo wá tají láàrin òru, mo rí bọ̀dá yín wò ó, àbọ̀dá ẹgbà mi, ìhòòhò lẹ́gbọ́n yín wà tí mi sẹ́rẹ̀ títí tí wọ́n ń pọkọ̀ bí ìgbìyànjú bá ń ka sáàmù. Àníjọ́ kan, àníjọ́ kan náà dáàdi yín àgbà wá látòkò, bàbá oní ọlọ́nà bàbá yín, ṣòkòtò wọn sì ti ya níbi ìdẹ̀bà.
Ó kọjá be careful.
Bàbá nílé yín oko ó ti ń sọ̀kò owó òsìsì Lọ́wọ́ àwọn mo wá rò sí kò pé à níjó ni wọ́n sì fún bàbá burúkú yìí ní 10,000 pé kó fi tún lé ṣe. Àmọ́ ẹ̀yin náà sámọ̀ ìpá àwọn bàbá yín wa máa ta púùlù. Mo ní sèkì ṣe pé bàbá yìí ti fowó ta púùlù, bóyá ẹ̀yin ò sì hú gbọ́ inú oṣù náà ní ẹ ju ọ̀dádì sí sẹ́ẹ̀lì fún kí wọ́n bá yà alátẹ̀sẹ̀ àgbèrè kọ́kọ́ eléyìí ò tó gbóró òkú òun náà sọ̀rọ̀ òun kọ̀sẹ́ńtọ́gbọ́ àti tàmọ́mọ́ yín náà sẹ́gbọ́n tàmọ́mọ́ yín tí wọ́n náà ṣe sìnà pẹ̀lú kẹ́hìndé mẹkáníìkì dáńkùn abẹ́ ẹ̀gbọ́n sí ìgbà míì sẹ́rí.
Obìnrin tó wá bá bẹ̀bẹ̀ rèé o, tọkọ ẹ̀rọ rojọ́ ẹ̀túpọ̀ nǹkan tó sọ.
Ilé ní ọmọ bájà mo ní sáà kò bá èmi kí wọ́n wá fọlọ́pàá kó ayé ilé ìtọ́jú pa níbọn kò báyìí àbí mọ̀ àmọ̀ níbọn ẹ̀gbọ́n yín mọ̀ níbọn àní àníbọn ọlọ́wọ́n lù ọlọ́ngbọ́ àmọ̀ níbọn inú àpò gàrí Láǹkó sí àtọ́ta ọ̀tá wa kan ọ̀tá wa kọ àwa da gàrí bò mọ́lẹ̀, ṣùgbọ́n àìjẹ gàrí ń àìdébẹ̀ kò sí bàbá tó tó débẹ̀. Sẹ́rí ńgbọ̀ ya lọ́ba ló ń dìbọn nìgbè ó sì lọ ṣọ́ọ̀ṣì lóòótọ́, ṣùgbọ́n ìsáàsùn ẹ̀dẹ méje tí wọ́n ń la epo rí ẹ̀ kọ̀sọ́nù ìgbẹ́nu kọ́mọ́dù ẹ̀ dárò ọ̀dà olóhùn. Àníjọ́ kan ló ń àtọ̀rẹ́ lọ́ba náà bá ń sọ̀rọ̀ pé àwọn ń wá irun àkọ́fà orí ọmọ tuntun àti ibi ọmọ pẹ̀lú omi tẹ́ fi wẹ ọmọ. Ẹ wò sẹ́rí àyà mi bá ń já wá ní àwọn òfìsè ìyọnú ayé bá ti bí junior tán omi tá a fi wẹ̀ mọ́ yá àdánù ibi rẹ̀ ni mo bí a ṣe títí bá ti gbèrè báyìí yọsọ̀rọ̀ mi wò mọ́lẹ̀ ni mo yóò náà ní ọjọ́ mọ́jà fa junior agbáyìn bẹ́ẹ̀ pé agbásíọ̀ ẹ̀wù bá ti délé kẹ̀sì kan bọ̀ ọ̀dà kẹ́gbọ́n sọ̀rọ̀ ẹ̀gbọ́n yín wọ́n mú gbó, wọ́n mú gbó sẹ́ẹ̀kì èsì gbọ́ ẹ̀ lẹ́ẹ̀kan kẹ̀sì wù fún èmi ọ̀fẹ́ sọ̀rọ̀ ní kọ́mọ́ ìtẹ́mi mú pé bọ́yá mo ń rojọ́ kan jẹ báńkì lówó. Mo ní this stupid woman olóòbùkún ní ẹjọ́ ẹjọ́ òsì tí ṣe tán lóorun náà fi lẹ̀ tí bó ló jẹ́ kó ní búkọ́ ẹ̀ bọ̀ ó ní àbọ̀dà Gbẹ̀ngà síbẹ̀ yìí sàlejò mo ní máa yìí nǹkan sí bọ́ọ̀rọ̀ ẹ̀yìn dẹ̀ làwọn yẹn àwọn ọ̀rẹ́ tiẹ̀ rẹpẹtẹ nǹkan tí ọmọ fẹ́ tí wọ́n ń ṣe ó ní ẹ̀ ọ̀dọ̀ ẹ̀ má bínú ṣùgbọ́n ẹ̀ tẹ́lẹ̀ bàbá Junior inú rẹ̀ lé ní sẹ́ẹ̀rì mo fura sí ọlọ́ngbọ́n oní ọ̀pá múrítàlá sọ́jà jọ̀hún bàbá Junior sẹ́mọ̀ àkógbá ló kó sọ́jà bàbá oní ọ̀pá múrítàlá àti pé ń jọ̀kọ̀.
Ah, obìnrin eléyìí tójọ́ ó ṣẹlẹ̀ kẹjọ.
Kó lè bukú ẹ̀ sí.
Adásíni lọ́rùn obìnrin ọ̀dọ́gbọ́n. Ẹlẹ́ran wẹ́rẹ́ ló wọ́n jẹ́ kọ̀ owó tó kó dé.
Ọlọ́mọdé ń bẹ̀rù ẹ̀.
Ọlọ́run ní jẹ́ lórí ẹ̀ láìláì.
Ọ̀tọ̀.
With just 4 minutes to the end of the program, Eléníyàn Oyin Square ty ẹ mọ̀mọ́ kú àbọ̀. Eléníyàn Oyin Square ty ẹ kú àbọ̀ sórí ètò Ṣọ́wọ́nyá. Mad Melon Monte Black àwọn náà sọ̀rọ̀ lọ́wọ́.
Say what? You go, go, go. Yeah, you go, go.
That's right.
Up, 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 more, but I am crying down to my soul. I'll never let you go, 'cause I know that it's so. Here we are, oh, my blood is for your window. Yeah. My blood is for your window. Here we are, oh, my blood is for your window. Yeah. My blood is for your window.
Oh.
Say what? Say what? Say what? La la la
Sabi too much.
No, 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 no. The drama is for your window. I show for your door. I know that it's so. I am a danfo driver, so Shebi you be danfo driver, so I'm a danfo driver, so I shall be singing, tell it, tell me how body. You shut up my dad down, so I love my sorrow. Alright, my two. No, my brother, watch your side, no. Yeah, my oh, you believe it, la la la.
Swagger.
Ghetto where we dey. I was born in the ghetto. My brother, the ghetto where we dey. I schooled in the ghetto. I tell you, the ghetto where we dey.
Abdulsalam Suliat Bọ́láńlé, ẹ tún káàbọ̀ sórí ètò. Mo rí yín. Àní pẹ́ round up ìtàn yìí, àní pẹ́ round up program òní. A ní ẹdún jalè ní lórí ìfòrú lọ. Owó táwọn ẹranko yòókù dá ẹdún gbé. Ìgbà náà fi wá ṣépè fún pé kò gbúdọ̀ wórí ilẹ̀ mọ́. Ìgbà yẹn ló fi ń gbórí igi rétérété. Ẹdún jalè ó fòrú lọ. Dínóbù Dínóbù, ẹ kú àbọ̀ sórí ètò.
Say what? Say what?
She go window,
Say what?
Elele pipi, nothing dey wear. Inside that pop up is two is one dey go. No keep olongo, I see am. Gbọ́sẹ̀wò. Ẹ̀fẹ̀bọ̀, ẹ̀fẹ̀bọ̀, she go window, ẹ̀fẹ̀bọ̀, ẹ̀fẹ̀bọ̀.
Say what?
Dinobu Dinobu, ẹ káàbọ̀ sórí ètò.
Say what?
Gbẹ̀ngà Akínọlá, mo mà rí yín, ẹ káàbọ̀ sórí ètò. Ṣáláfíà lẹ́wà, ṣọwọ́ yálẹ̀ tó ń lọ lọ́wọ́. Ẹ̀yin tẹ̀sẹ̀ ń wọlé, màmá wípé ẹni bómi ọ̀fẹ́, ẹ ń bómi ọ̀fẹ́, ó bá dúrà, ẹ ń bómi ìṣẹ́wọ́ ńkọ́, ó bóúnjẹ. Ẹ lọ download app wa kẹ́ ẹ lè gbọ́ gbogbo àwọn program láti ṣe. Lẹ́yìn eléyìí, ẹ lọ sí YouTube, ẹ máa rí gbogbo tí a ṣe lónìí, tàbí kẹ́ ẹ padà sórí péjì yín 10 minutes after tá a bá ti parí ètò. Ẹ ṣé, ẹ̀yin lá máa bá o, àwa lá sì máa wá.
Yeah, my Lord. Mountain black for your window. What?
Ẹ̀fẹ̀bọ̀, ẹ̀fẹ̀bọ̀, she go window, ẹ̀fẹ̀bọ̀, ẹ̀fẹ̀bọ̀.
Say what?
Ẹ̀fẹ̀bọ̀, ẹ̀fẹ̀bọ̀, she go window, ẹ̀fẹ̀bọ̀, ẹ̀fẹ̀bọ̀.
Say what?
Ẹ̀fẹ̀bọ̀, ẹ̀fẹ̀bọ̀, she go window, ẹ̀fẹ̀bọ̀, ẹ̀fẹ̀bọ̀.
Say what? I say that that's the driver. You go to Mushin Dosha. My brother make you.
Absalam Suliat Bọ́láńlé, ẹ kú àbọ̀. Dinobu Dinobu, ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí. Gbẹ̀ngà Akínọlá, ẹ kú àbọ̀ o, ẹ kú ètò, ṣàlàáfíà lẹ́wà. Yes, àwọn máa round up díẹ̀ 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 díẹ̀. Òbé ènìyàn tí mo fẹ́ràn jù. Àmùrè Olúwatósìn, ẹ káàbọ̀ sórí ètò, mo rí yín bá a ṣe ń gbìyànjú àti palẹ̀ mọ́lẹ̀ wọlé. Ẹ kú àbọ̀.
Ènìyàn tí mo fẹ́ràn jù. Ìyá mi, bàbá mi àti ìyàwó mi. Ènìyàn tí mo fẹ́ràn jù. Ìyá mi, bàbá mi àti ìyàwó mi. Màmá mi, ẹ̀gbọ́n mi.
Bí a ṣe fẹ́ máa lọ, ẹ jẹ́ ń dúpẹ́ lọ́wọ́ ẹnì kọ̀ọ̀kan yín tí ẹ ti jọ wà lórí ètò. Ayọ̀túndé Ayọ̀dìran mọ́nàmí, ẹ màmá ṣe. Philip Johnson, àdúpẹ́ lọ́wọ́ yín. Láńrè Balógun, ẹ ṣeun, ẹ ṣeun. Yétúndé Òdùmọ̀ṣù, thank you very much. Princess Fọláyadé Fálọmọ, ẹ ṣeun, àdúpẹ́. Olúṣẹ́gun Adékọ́lá, ẹ ṣeun, ẹ ṣeun o. Tèmítọ́pẹ́ Òjó, ẹ ṣeun, àdúpẹ́. Ọlárẹ̀wájú Dòsùnmú, thank you very well. Paul Fẹ́rànmi, hey, thank you. Adéníkẹ́ Ajíbádé Abóríṣàdé, ẹ ṣeun. Olúwaṣèyí mi Francisca Àríyọ̀, àdúpẹ́. Yẹmisí Olúfadé, ẹ màmá ṣeun. Bídèmí Nancy Akínyẹ̀tẹ̀, àdúpẹ́. Julius Ọmọ Jésù, ẹ ṣeun. Ìfẹ́mi pọ̀ Mercy, àdúpẹ́. Adéníyì Adélékè, ẹ ṣeun. Ọ̀yẹ́wọlé Ọmọlẹ́wà Tèmítọ́pẹ́, àdúpẹ́. Ruth Ọládé Adéjùmọ̀, ẹ ṣeun. Sherifat Adébọ̀wálé, àdúpẹ́. Jídé Akin, ẹ ṣeun. Adéwálé Ọlọ́lá, àdúpẹ́. Àròyá Majesty Ọmọbọ̀dé Ọmọ Ọlọ́run, ẹ ṣeun. Tim Olúpọ̀nà, àdúpẹ́. Hey.
Ọlásùnkànmí Àríyìbí, ẹ ṣeun. Làbí Fábíyì, adúpẹ́. Isaac Ọ̀kẹ́, ẹ ṣeun. Olúbọ̀dé Quadri, adúpẹ́. Ọlájídé Ẹ̀sàmí Bọ́lá, ẹ ṣeun. Olúwa ṣeun Ọláníyàn, adúpẹ́. Níyì Ògúnmókùn, ẹ ṣeun. Raya Sharif, adúpẹ́. Rejoice Dennis, ẹ ṣeun. Ọládẹ̀ǹdé Orí Òkè, adúpẹ́. Amos Ọmọtúndé, ẹ ṣeun. Sodiq Taiwo, adúpẹ́. Ee, Sodiq Taiwo, ẹ màmá ṣeun, adúpẹ́, adúpẹ́, adúpẹ́. Tósìn Asisat, ẹ ṣeun. Fọláyàdé Ayọ̀ Abíọ́lá, adúpẹ́ o. Piero Adébọ̀wálé King, ẹ ṣeun. Àrẹ̀mọ Kúdáolú Dọlápọ̀, adúpẹ́. Adéjọkẹ́ Amusa, ẹ ṣeun. Ṣíjúwọlá Adébòlú, adúpẹ́. Adéníyì Òjó, ẹ ṣeun. Làdífà Jùmọ̀kẹ́ Yusuf, adúpẹ́. Babafẹ́mi Oyèlẹ́yẹ, ẹ ṣeun. Jacqueline Chavez, adúpẹ́. Chavez nna Mercy Nnamdi Gbẹ̀ngà Fọjọ́wùmí, ẹ ṣeun. Àjàyí Olúwaṣeun Phillips, adúpẹ́. Lẹ́kan Oguns, ẹ ṣeun. Ọláwálé Ògúntóyè, adúpẹ́. Adúpẹ́. Elizabeth Mọ́dúpẹ́, ẹ ṣeun. Eléníyàn Oyin Oyin Square Ty, adúpẹ́. Abdulsalam Suliat Bọ́láńlé, ẹ ṣeun. Dinobu Dinobu, adúpẹ́. Gbẹ̀ngà Akínọlá, ẹ̀wọ̀n àṣeun. Àmúrẹ́ Olúwatósìn Sunday, adúpẹ́. Adéníyì Adélékè, ẹ ṣeun o, àti pè yín, ẹ ṣeun, adúpẹ́ lọ́wọ́ yín. God bless you. Ẹ ǹjẹ́ tí di ọ̀la tá a máa pàdé lórí ètò yìí kan náà láago 1 ní Amẹ́ríkà ń bí, aago 7 ní Nàìjíríà, aago 6 ní UK, aago 12 ní Houston, Texas. Tí dìgbà náà, ojú tẹ̀ fún wà mọ̀ ní fọ́, etí tẹ̀ ń gbọ́ wa ò ní di, ẹnu táwọn náà fi ń sọ̀rọ̀ kò ní yá o, kò sì kó bá wa. Ẹ ṣeun, àdúpẹ́ lọ́wọ́ yín. God bless you.
Ẹfẹsẹ̀ mi lé ọ̀nà òtítọ́, ẹ̀sìn mi lé mi tẹ́rù ní bá mi. Ẹfẹsẹ̀ mi lé ọ̀nà òtítọ́, ẹ̀sìn mi lé mi tẹ́rù